Ẹ̀yin abiyamọ, ẹ wá bá mi gbọ́ eléyìí. A ti jẹ̀yà lórí ọmọ, a ní jẹ̀yà lọ́wọ́ wọn, a wá ní jẹ̀yà lọ́wọ́ ọkọ wọn, a wá ní jẹ̀yà lọ́wọ́ ìyàwó ọmọ wa. Orí wa ò ní gbàbọ̀dè, ẹlẹ́dàá wa ò ní gba àbọ̀dè. Ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àtàbúrò mi, awuyewuye tó ń lọ káàkiri yìí ni. Èmi náà ó dà pé bí ẹ̀ẹ̀kan or ẹ̀ẹ̀mejì ni mo ti sọ̀rọ̀ lórí ẹ̀, tí ò bá jẹ́ ẹ̀ẹ̀mejì, á jẹ́ ẹ̀ẹ̀kan. Àìsí ń bẹ̀ láì bá wọn dá sí. Ibi ayé bá kọjú sí, a ní kọ ẹ̀yìn sí. Eléyìí wá jẹ́ bí ẹ̀kọ́ fún àwa abiyamọ. Irú ẹ̀kọ́ wo ló jẹ́? Báwo la ṣe lè ṣe? Ọ̀nà bo la lè wá gbé gbà? Torí wípé kí ni? Àwọn tí a fẹ́ kó ẹjọ́ lọ bá, àwọn ló ń kọjú wa sí oòrùn alẹ́. Ẹni àbá fẹ̀yìntì, ẹ̀gún mà ló fi sọ́wọ́. Ẹni ta ní kó fẹ́ni lójú, ata mà ló padà fi sẹ́nu. Ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àti àbúrò mi, tí ò bá jẹ́ wípé àwọn ẹbí ti bọ́ síta, wọ́n ti sọ̀rọ̀ tí mo gbọ́ létí ara mi níbi tí wọ́n ti ń ṣe interview fún wọn, fún ìyá tó dẹ̀jẹ̀ lé lórí. Màá wò wípé bóyá ọ̀rọ̀ yẹn ó gẹ́ta síbi. Bọ́ ọkùnrin tí wá sọ, obìnrin tí wá sọ, ká wá gbọ́ lẹ́nu àwọn tí àwọn èèyàn náà lọ ń sá bá. Ojú wo ló fi wo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Kí làwọn náà sọ lórí ọ̀rọ̀ yìí? Ẹ gbọ́ láti ẹnu wọn, ẹ máa bá mi kálọ.
Wọ́n ní tí aráalé ẹni bá ń jẹ kòkòrò mọ̀dùnmọ̀dùn, àìsùn ẹ̀ ò ní jẹ́ káwa náà sùn lálẹ́ tá a bá ti sọ fún un nígbà tó ń jẹ. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ Olúalọ́ àti gbogbo àwọn tí wọ́n yí i ká, tí wọ́n dàbí afọ́jú tó ń mú afọ́jú rìn, àti gbogbo ẹ̀yin members ẹ̀ pátá àti lovers ẹ̀ all over the world. Pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ abiamọ. Kí ni mo sọ? Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ abiamọ. Mo fẹ́ sọ nǹkan kan. Initially, I thought that Olúalọ́ is a perfect gentleman, pé bóyá ohun tó kàn ṣẹlẹ̀ kàn ṣẹlẹ̀ ni. But that you will go as far as wanting to use Uncle Femi Falana's chambers to stop this movement. Olualo, there is a mistake you are making. Yes, education is not a scam. And this time around, you have proved that sentence to be true. Olualo, this is not a personal issue between you and I. And as a matter of fact, until when your issue came to my table, mi ì mọ̀ ẹ́, torí mi ì ṣe ẹni tó ń respect èèyàn because of pé bóyá wọ́n ń pè ní prophet or pastor. You should have seen that about me. I will respect you wholeheartedly if you are human, if you have spirit of truth and love. I prefer to respect people based on those qualities rather than this rubbish nonsense tẹ́ ń ṣe ní Nàìjíríà. The deal has been done, and there is something you must know based on letter to post. Èmi ò receive letter yín o, mi receive ẹ̀, but based on what you posted lórí Facebook ẹ, inú mi á dùn tó bá lè wojú gbogbo àwọn tó advice ẹ ní kọ̀ọ̀kan, kó o máa pè wọ́n ní olórí burúkú aṣièrè, because in all fairness, you shouldn't have been Uncle Femi Falana chambers that you will have gone.
Because Uncle Falana laid the foundation upon which we are building this lovely postures, which is fight against inhuman activities. Uncle Femi Falana, if directly involved, will be asking you. The question they are asking you is not difficult. Olúwalọ́, ibo nìyàwó àtàwọn ọmọ wa? That has been the question we are asking. Whosoever the lawyer is tó bẹ́ẹ̀ kọ eléyìí, I am really, really sorry. You've been scammed. Ṣé UK lẹ ti fẹ́ serve mi ni? Ṣé US tí mo wà yìí ni? Àbí Canada tí mo ti kúrò? You will pick one. Wàá wá wá sí jurisdiction níbi tí mo wà. Tó bá ti mọ bẹ̀, wàá serve mi. Ẹ máa wá sí ìlú bíi tí ẹ bá mọ̀ pé mo wà, ká wá jọ fa ìjà yẹn kó tó ra, kí wọ́n máa wá sọ fún ẹ wípé question tarákùnrin yìí ń béèrè, it's all about the whereabout of your wife and children. Plus, I have evidences to show that I have few family members àti close friends tí wọ́n bá mi sọ̀rọ̀ wípé because of the platform, wọ́n dẹ̀ mọ̀ pé mi ì gba owó, mi ì ṣẹni tó máa gbàbọ̀dè fún wọn. You must always know that, pé kí n máa bá wọn béèrè pé bo ni ọmọ àwọn wà, ibo ni ẹbí àwọn wà, ibo ni ọ̀rẹ́ àwọn wà, only for me to even find out, only for me to find out that Ìyábọ̀ Yẹ́misí Òbí tá ń sọ, àṣé mo mọ̀ mi ní tó já sí wípé ara mi gan ni só ti ń rùn. Ó wá lórí láyà, ó tún wá lọ sí legal form. Màá wá sọ fún ẹ wípé as group of friends, we will still be able to petition you. Ìjà ń bọ̀, ìjà ò tí ì dé, Olúalọ́. Ok, ó jẹ gbèsè kan, ó ṣe kinní kan. Ṣé ká máa sọ fáwọn èèyàn àwọn nǹkan tó rà ní, àwọn nǹkan tó ní, as against gbèsè tó ló jẹ, pé mo jẹ gbèsè 1 billion? Ṣé ẹni tó bá fìyàn ṣe? There is nobody, not even me, that has said that ó lo Ìyábọ̀ pẹ̀lú àwọn ọmọ ẹ̀ fún nǹkan kan. Àṣeburúkú okó ara fún ló jẹ́ kó o sọ yẹn. We never said that. Tó o bá sọ pé mo sọ bẹ́ẹ̀, mú evidence ẹ̀ jáde, because you said you are filing for defamation of character, cyber stalking, cyber bullying and everything. Òfin tẹ́ ẹ gbé wá sí Nàìjíríà káwọn ọmọ Nàìjíríà má bàa lè sọ̀rọ̀ mọ́. But some of us are resolute on this path of truth. Wàá mú evidence yẹn jáde, because even if you now come to my jurisdiction to sue me, lẹ́yìn ìgbà tó o bá rí evidence yẹn gbé jáde, èmi gá wá sue ẹ, because tẹ bá rò wípé Rotimi Daniels Foundation ń bá yín ṣeré, ẹ gbàgbé. Inú mi dẹ́dùn pé ẹ ti mọ̀ pé mi ì ní gbowó láti fi gbá kan bọ̀ kan nú. Ìjọ tí n bá ṣe torí owó, àníkẹ́lẹ́dùmarè mọ̀ mú mi lọ. Now, to all your members, mo rí comment àwọn afọ́fúngbẹ́mi, even learned people under that post. Yes, teach that boy a lesson. Yes, that is what is required. Olórí burúkú, aṣièrè ní gbogbo yín. Wọ́n ń torí ọ̀jà yín jà, ọ̀jà náà ń jà lẹ́yìn kùlé, wọ́n ń gba ọ̀rọ̀ máa di ẹ lọ́wọ́ kú. Ó ní wọn ò jẹ́ kó ń ràkìtàn lọ jẹun. Is it my direct biological sister I'm fighting for? Gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ẹ wà lọ́ndà Olúalọ́, irú ìdààmú tó dé bá ìyá Ìyábọ̀ yóò mọ gbéra nílọ́po 30, nílọ́po 40, yóò mọ bá yín, ẹ mọ gbé ọmọ sọnù. Wọ́n ní ẹ ọlọ́mọ jẹ́ rí bí rí nǹkan gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ọmọ gangan ní gbogbo yóò mọ gbé sọnù.
You people will not stand up and call a spade a spade. How could we be this wicked in this generation? And torí pé kì í ṣẹ̀yin ló ṣẹlẹ̀ sí, yet tó bá jẹ́ yín ló ṣẹlẹ̀ sí, ẹ máa wá pariwo pé káwọn èèyàn dìde fún yín. How can we still look at the mirror and call ourselves human beings? Is this how hatred and self-centeredness, is this where they have led us? That you cannot even sit down and say, what if this Iyabo is in danger? What if táwọn ọmọ ẹ bá ti di ọmọ lọ́mọ? What happened? What were the things she went through kó tó di pé bóyá nǹkan kan tó ṣẹlẹ̀ máa ó ṣẹlẹ̀, if there is anything that is wrong with her? You people are not so you are not human at all. How could God ò lè gbàdúrà yín? Àná ti fi hàn pé n tó bá fi lè mú sá lọ bá lọ́ọ̀yà, lọ́ọ̀yà lágbára ju Ọlọ́run Olú Àlọ́ lọ nìyẹn náà. That is what it means. Bring on the fight. Awikoko and all the Faja Nation members, we are ready for you, both home and abroad. Wà ló ṣerú ẹ̀ mọ́. Bring on the fight. If there is anybody tó ń sọ fún ẹ wípé máa fò máa nìṣó, wípé ò ní provide ọmọ yẹn, it is still the same thing we are saying, and we are not wrong to say it. We are not wrong to be demanding the whereabouts of Ìyábọ̀ Yẹmisí Òbí. Wàá wá jáde sà. And to all you members, eléyìí tá a sọ nípa yín nínú fídíò yìí, àrò ti rọ̀ mọ́ ẹ mọ̀ sunkún lórí ọmọ tẹ́ ẹ bá ti lè sòótọ́. Ẹ ní rí bá ti ṣe, ẹ ní rọ́gbọ̀n náà gbígbà, ẹ ní láyọ̀ lórí ọmọ. Ẹkún tí ìyá Ìyábọ̀ sun, ipò tí wọ́n wà báyìí yóò mọ jẹ́ tiyín àti jù bẹ́ẹ̀ lọ. Orúkọ tèmi ò yí padà, anírinláyà bíi ìbọn, Awíkoko lójú ọlọ́rọ̀ tí bá bọ́ lọ́rọ̀ bá gbọ́, kí ló fẹ́ fi mí ṣe ni. Ó dìgbà náà, ire o.
Wow, good morning, good afternoon, good evening, gbogbo bí dẹ́bà tí ń wò mí. Orúkọ tèmi ò yí padà, Àdàbà Síónì. Ẹ bá mi pé Daddy Olúalọ́, Pásítọ̀ Olúalọ́, ẹ jọ̀ọ́ sà, mo fẹ́ rí yín sà. Ikọ̀ Ọlọ́run ni yín, ikọ̀ Ọlọ́run lèmi náà, ìránṣẹ́ Ọlọ́run ni gbogbo wa ń pera wa. Mo rántí ní ọ̀pọ̀lọpọ̀ ọdún kan sẹ́yìn, ní nǹkan bíi 7 years ago, 8 years ago, tí mo ṣe fídíò kan wípé gbogbo àwa ìránṣẹ́ Ọlọ́run, ẹ jẹ́ ká máa gbé fọ́tò ìyàwó wa àti àwa àti ìyàwó wa sínú banner, kí àwọn èèyàn tí wọ́n wá sí ṣọ́ọ̀ṣì wa lè mọ̀ pé a ti níyàwó, pàápàá ká lè jẹ́ àpẹẹrẹ rere fún àwọn tí wọ́n fẹ́ wá sínú ìjọ wa. Ìgbà tí mo ṣe fídíò yẹn ní 8 years ago yẹn, àwọn kan dìde ogun, àwọn bàbá kan tó yẹ pé wọ́n máa ń dóyàwó níyàwó, tó yẹ pé wọ́n fi ìyàwó wọn pamọ́, wọ́n máa náwọn ò níyàwó àbí kíní, àbí kọ́ máa parọ́ pé ìyàwó wọn kíní ọ̀kìnì kan, wọ́n máa dó àwọn ìyàwó níyàwó, wọ́n máa fa àwọn ìyàwó níyàwó ṣàwọn nǹkan kan. Mo fẹ́ sọ̀rọ̀ láàárọ̀ yìí. Alàgbà Olúalọ́, èmi ò rò wípé court case ló wá jẹ́ kí ó kàn lẹ́yìn ìgbà tí wọ́n bí ń léèrè pé kẹ́ ẹ mú ìyàwó yín jáde, a fẹ́ mọ̀ ìyàwó yín. Bí ò bá kí n ṣe wípé ọwọ́ tí yín náà ò mọ́ sà, èmi ò rò pé court case ló wá kù. Ẹ wá lọ ń pe bàbá wa Olúfẹ́mi Fálànà kọ́ wá bá yín ṣe case. Kí ló dé? Lórí kí ni? Kí là gbé, kí là jù? Adèpẹ́ra wa níránṣẹ́ Ọlọ́run. Wọ́n ń béèrè wípé ìyàwó yín dà. Èmi rò wípé ohun tó máa pọ́n yín lé ni wípé kẹ́ ẹ sọ wípé ẹ̀yin èèyàn mi, ìyàwó mi wà ń bí, ìyàwó mi rèé. Even kí ìyàwó yín wà lamẹ́ríkà, kẹ́ ẹ lè send owó flight sí kó máa bọ̀ Nàìjíríà, kẹ́ ẹ dújọ ya fọ́tò. Ẹ wo bí bàbá àtúmọ̀ àlá, ẹ wo bó ṣe ń ṣe pẹ̀lú ìyàwó ẹ̀. Kò séèyàn kankan tí ó mọ́ nínú gbogbo wa tá a pẹ́ra wa ní ìránṣẹ́ Ọlọ́run. Kò sí ìránṣẹ́ Ọlọ́run kò. Bíbélì kan sọ wípé bí Olúwa bá ń sàmì ẹ̀ṣẹ̀, kò sẹ́yìn náà tó lè dúró. Abẹ́gbọ́sà, èmi ò rò wípé ó yẹ kó jẹ́ ohun tó máa le àbí tó máa fàjà lórí wípé wọ́n ń béèrè pé ìyàwó yín dà. Ohun tó wá kàn ní pé case, ká máa fi case léra wa. Ẹ dákun, àwọn tí wọ́n ẹ fẹ́ gbẹ́jọ́ lọ bá yẹn, àwọn ni wọ́n, torí kò yé mi o. Ẹ máa dúró fans tẹ ní ni sà, ẹ máa dúró àwọn èèyàn tí wọ́n pè ní ìránṣẹ́ Ọlọ́run ni. Ẹ máa dúró àwọn tẹ́yìn gan máa tẹ́ ń rò lọ́kùn ara yín àbí tẹ́ ń dúró wípé ilẹ̀ ń tún inú ilé wọn ṣe náà. Ẹ sọ fún wa, ṣé kò kì í ṣe wípé abẹ́ pẹpẹ ti ń rùn? Ṣé kò ṣe pé pẹpẹ is smelly now? Àtìgbà tẹ́mi tiẹ̀ ti mọ̀ pé pẹpẹ ti ń rùn, òun ní ìgbà kan tí wòlíì Ọlọ́run kan ní ṣọ́ọ̀ṣì wa ní Àbòrú ní Ànàpájà, alàgbà ńlá ni, àwọn èèyàn ńláńlá ló wáyé ṣọ́ọ̀ṣì wa. Alàgbà tí à ń bọ̀wọ̀ fún láìmọ̀ pàlàgbà náà, àwọn náà ń ṣe kí ni, wọ́n ń bẹ́ bò.
Mo fi ọba tó láyé gbogbo ọjọ́ tá a bí mi, mo fi ń búra ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Alàgbà òbò tálàgbà ń bẹ́ lèmi náà, àdàbà Síónì náà ń bẹ́. Tèmi àti bèbí yẹn bá ti sùn sórí bẹ́ẹ̀dì lálẹ́, alàgbà máa wá pè é. Alàgbà máa ní, "Kí ló ń rí lára ọmọ yẹn náà? Ọmọ àdàbà sí àdàbà yẹn, kí ló ń rí lára ẹ̀? Ọmọ òṣì, ọmọ kìnnìkan kìnnìkan. Ṣé owó tóun fún ẹ ló fi ń tọ́jú àdàbà?" Nǹkan nǹkan gbàkàwó kan. Ó ń yà mí lẹ́nu pé sọ àwọn àgbàlagbà náà, àwọn àgbààgbà náà, àwọn náà máa ń ṣe kí ni? Wọ́n máa ń yóbò, wọ́n ń yóbòdò. Kò ń ṣe obìnrin kìíní, kò ń ṣe obìnrin kejì tí èmi àti irú alàgbà yẹn ti jọ dó, tàti jọ ń lé òbòdó. Ẹ wá wò ó, ṣé mo lè count yẹn gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run mọ́? Àwọn yẹn gan ti jẹ́ kí a mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ tẹ́ ń pera yín ní ìránṣẹ́ Ọlọ́run, ìránṣẹ́ èṣù nìyẹn. Ẹ̀ ń báyé wa jẹ́ pẹ̀lú Báíbù tẹ́lẹ̀ ń kà fún wa ni. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n máa máa wọ̀ ẹ̀yin náà gẹ́gẹ́ bí mentor, tí wọ́n pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run, kó wọ́n máa wọ̀ yín bí mentor. Ẹ̀yin náà wá wò ó, ṣé àpẹẹrẹ tẹ́ ẹ fi ń lélẹ̀ nísìnyí, ṣó yẹ ṣá? Wọ́n ní pé ìyàwó yín dà, àwọn ọmọ yín dà, ṣé wọn ò ṣe é rí ni? Ṣé abirùn ni wọ́n ni? Kò dẹ̀ sí nǹkan méjì tó fà á. Àwọn tí wọ́n rọ̀gbà yín ká, tí wọ́n ń ṣèṣe ìyàwó, tí wọ́n rọ̀gbà yín ká, wọ́n ti pọ̀ jù, wọ́n pọ̀ gan-an. Kò lè jẹ́ kẹ́ ẹ sọ pé ìyàwó àtàwọn ọmọ rèé. Àbí ká sọ pé ti fi ìyàwó àtọmọ ṣètùtù ni? Àbí kí lóhun tó fẹ́ fà á tó fi ń bí ìyàwó àtọmọ ń kọ́ tàyẹ̀ ẹ̀yin tẹ́ ìpínlẹ̀ ìránṣẹ́ Ọlọ́run tó wẹ́ pé the next thing ni wípé court case, ah, ilé ẹjọ́ máa rẹ́jọ́ dá lákòókò yìí ńgbà náà o, because ọ̀pọ̀lọpọ̀ yín tá à ń wò gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, tá a bá lọ wo secret life fún yín, ohun tí ẹ̀ ń gbé ṣe ní kọ̀kọ̀, ó jẹ́ kí wọ́n máa jù yín lókùúta pa ni. Gbogbo ẹ̀yin tá à ń wò ní mentor, tá à ń wò gẹ́gẹ́ bí alàgbà, tá à ń wò gẹ́gẹ́ bí pastors lókè yìí, ìwà yín tẹ̀ ń wò ní kọ̀kọ̀, tí àṣírí yín bá tú, ẹni tó yẹ kí wọ́n máa jù lókùúta pa ni yín. Kí pásítọ̀ gbé ìyàwó ẹ̀ sẹ́gbẹ̀ẹ́, èmi rò pa tó máa fún àwọn ọmọ ìjọ ní oríyìn láti jẹ́ kí wọ́n máa tún inú ilé wọn ṣe, pé ẹ máa wo pásítọ̀ àtìyàwó wọn, ẹ wò ó bò ó bọ́ yẹn ṣe, jẹ́ káwọn náà kẹ́kọ̀ọ́ lára pásítọ̀ àtìyàwó wọn. Ẹ̀yin náà ẹ wò, irú ẹ̀kọ́ wo ni àwọn millions of followers tí wọ́n ń tẹ̀lé yín tẹ́ ẹ fẹ́ jẹ́ kí wọ́n kọ́ lórí matrimonial life wọn pẹ̀lú ohun tá à ń rí lọ́wọ́ yín yìí? Ó yá bàbá, mo fẹ́ bí ní ìbéèrè kan. Ṣafẹ́ nípa yìí náà ìtẹ́fẹ́ ní ẹ̀ẹ́dẹ́ bò ní látijọ́ ọjọ́ yìí, òbò wo lẹ wá ń bẹ́? Ẹ má bínú sà, ìránṣẹ́ Ọlọ́run ni mí, ìránṣẹ́ Ọlọ́run lẹ́yìn náà sà. Ẹ má yẹ ká pera wa lẹ́bẹ̀ẹ́. Tí mọ́tò yìí tó bá ní fault, mẹkáníìkì la máa pè. Sáàmù ò lè sọ pé kí mọ́tò tó ní fault kó ṣiṣẹ́. Ẹ má jà tanra wa mọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn pastors yìí, ẹ ti bà yé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn jẹ́. Àwọn ènìyàn kan náà dẹ̀rẹ̀, wọ́n béèrè question yẹn, mọ̀ pé òtítọ́ ọ̀rọ̀ ni wọ́n ń béèrè. Ẹ dẹ̀ mọ̀ tó wà behind it, ẹ dẹ̀ dákẹ́, ẹ dẹ̀ ń ṣe bíi pé lágbára Ọlọ́run, ah, gbogbo tí ẹ̀dá bá gbìn láyé ẹ̀ ló máa káṣá. Ẹ̀yin náà máa rò nísìnyí, ẹ máa rò pé game tẹ play ń gbà yẹn, pé game yẹn ti lọ. Ẹ wàá mọ̀ yìí pé ìyẹn 20 ọdún ni a máa jóni lọ́wọ́. Ẹ̀yin alàgbà kan, ẹ máa wàásù fún àwọn ọmọ ìjọ, ṣùgbọ́n ẹ fẹ́ jẹ́ kí wọ́n wàásù fún yín. Ṣé ìgbé ayé tiyín ti kọjá ẹni tí wọ́n wàásù fún ni? Alàgbà kan, olóbìnrin, obìnrin kan, pásítọ̀ kan ló sọ pé torí pé obìnrin kan ò tí ì ṣe wedding, kò tí ì ṣe introduction, ó ń bá ọkùnrin ya fọ́tò, kò yẹ ní ìjọba ọ̀run. Ọmọ tiẹ̀ tó wá jẹ́ obìnrin, wọ́n dẹ̀ dolóyún nínú ilé ẹ, ó bímọ sínú ilé ẹ. Ẹ dákun, ẹ dákun, no matter how, irú ipò wo nìyàwó yín lè wà tó wá lè jẹ́ ohun ìtìjú fún yín láti gbé ìyàwó yín jáde fún aráyé? Ìwà kílẹ̀ wá ń wàásù fún wa? Kílẹ̀ ń pè fún wa nínú wàásù? Kílẹ̀ ń wàásù fún wa dẹ́n? Àwọn ará wọn kan, wọ́n wá ń support yín. Iṣẹ́ ìránṣẹ́ tí wá dàbí cultism, ó ti dàbí cultism, àwọn cult members. Àgbàlá Gabriel, ẹ ṣọ́ ara ti yín o. Ọ̀gá ṣọmọ pọ̀wọ̀ wọ́ gan, ṣọ́ ara ẹ̀. Wọ́n ń sọ̀rọ̀ tàbí wọ́n ń sọ̀rọ̀ pé ìkéyàn gbéyàwó ẹ̀ jáde, wọ́n sọ pé ó fún ẹ 1 million, ó fún ẹ 20 million. Ṣọ́rọ̀ owó ni wọ́n ń sọ̀rọ̀ ń pa èyí ni? Ṣé owó nìyẹn náà ni pé èèyàn dára ni, àbí ìwà ẹ̀, nǹkan tá a fẹ́ kọ́ látara ẹ̀? Ẹ́ Bíbélì, ẹ̀yẹ́ kì í sọ fún yín, àwọn ènìyàn nísìnyí wọn ò ka Bíbélì mọ́. Àwa tá a para wa ní ìránṣẹ́ Ọlọ́run, àwa ló kù táwọn ènìyàn ń kà. Ìgbé ayé wa ni wọ́n fẹ́ máa fi ṣèwà wù. Now, èyí tí pásítọ̀ Alọ́ ṣe ń sìn, ẹ dákun, ṣó fìyìn fún Ọlọ́run ni? Wọ́n níyàwó yín ń kọ́ ẹ sọ́dọ̀gùn. Ṣé ìyàwó yín ò ṣe fi wọ́n ni? Ẹ́ àwọn wo lẹ fi ń ṣèyàwó tí ò jẹ́ kẹ́ fi ìyàwó yín wọ̀n fún wa?
Òun nínú fi ń bí ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ pẹ́rẹ́ níránṣẹ́ Ọlọ́run nígbà tí mo ṣe fídíò yẹn wípé gbogbo banner tẹ́yìn pásítọ̀ bá ti ń ṣe, ẹ máa gbéyàwó yín sẹ́gbẹ̀ẹ́ nínú banner yẹn, káwọn tá à ń bọ̀ ṣọ́ọ̀ṣì yín mọ̀ pé ẹ ti níyàwó, ẹ ti lọ́kọ. Ọ̀pọ̀lọpọ̀ ò lè fi pa, kò lè fi ìyàwó ẹ̀wọ̀n. Ọ̀pọ̀lọpọ̀ ò jẹ́ káwọn mọ̀ pé ọ̀n jẹ́ kọ́ ọmọ ọ̀jọ́ mọ̀ pé òun ti níyàwó nítorí pé ó fẹ́ bẹ́ wọn lóbò, ó fẹ́ parọ́ gbowó lọ́wọ́ wọn. Kí ló dé? Bí Olúwa ò bá kọ́lé náà, àwọn tí ń kọ́ ń ṣe lásán ni. Bá wa fi gìrìgìrì wèrèwèrè kọ́ ọ, Bíbélì sọ wípé aṣiwèrè ń kó ọrọ̀ jọ. Èmi ròyìn pé bí ọ̀rọ̀ ìbá tiẹ̀ wá rí báyìí, irú Rotimi Daniel yẹn, àwọn yẹn kàn ń bú bọ̀bọ̀ yẹn ni. Bọ̀bọ̀ yẹn ń sọ àwọn àṣírí tó ti rí ní àárín àwa tá a pera wa níránṣẹ́ Ọlọ́run ni. Ìwà ìgbé ayé wa tá a ti fi ba yé ọ̀pọ̀lọpọ̀ jẹ́, tá a tẹ̀sí ti fi continue ba yé ọ̀pọ̀lọpọ̀ jẹ́. You call yourself a pastor, ìgbé ayé ẹ̀ ò ṣe fi àbí kò yé fi tọrọ. Irú pastor wa nìyí sà. Wọ́n níbo nìyàwó yín wà? Ah, n tó jẹ́ ohun ẹ̀ ohun question tó nítumọ̀ ni, tó dára kó tó pọ́n èèyàn lé ẹ̀fọ́ ẹni tó níyàwó, tó lọ́mọ, tó jẹ́ a responsible man. That question is a good and a good question for a responsible man to answer. Ipe, where is your wife? Where is your children? Eh? You will boast, you need to bring out your children and your wife, your children and your wife. Ọkùnrin tí ayé ẹ̀ bá dáa, tọkùnrin tó ṣoríire, ara ẹ̀kọ́ láti máa mọ̀ ẹ́ pé ṣoríire, ara ìyàwó àtàwọn ọmọ ẹ̀ láti máa mọ̀ ẹ́ pé ṣoríire. Bàbá Olúalọ́, tá a bá fẹ́ mọ̀ pé ẹ ṣoríire, tá a bá fẹ́ mọ̀ pé èèyàn Ọlọ́run nìyí, bring out your wife and your children. Ara wọn láti máa mọ irú èèyàn tẹ́ jẹ́. Bí ọkùnrin bá jẹ́ ọlọ́lá, bí ọkùnrin bá jẹ́ olówó, ara ọkùnrin, ara àwọn ọmọ àtìyàwó ẹ̀ láti máa mọ̀ pé olówó ni bàbá àwọn ọmọ yìí, olówó ni ọkọ ẹni yìí. Kò ń ṣe káwọn ọkùnrin wa máa ṣe gàràgàràgàrà, gbogbo gàràgàrà yẹn nítorí pa fẹ́ jóbó olóbodò ni. Take it or you leave it. Ẹ má ẹ̀ka parọ́ fáwọn ènìyàn mọ́. Bàbá Olúalọ́, where is your wife láyé ń béèrè. Ọ̀rọ̀ case yẹn, èmi ò rò pé yẹn ló kàn nínú iṣẹ́ ìránṣẹ́. God bless you, God bless you. Orúkọ mi ò yẹ.
Mo fẹ́ sọ̀rọ̀ Pastor Olúalọ. That's the last place. Pastor Olúalọ, àtijọ́ tí mo ti rí tẹ́ ẹ ti lọ bá bàbá wa, bàbá kí lorúkọ náà, ẹ jọ kí lorúkọ bàbá tí wọ́n lọ bá ẹran mi létí, Fálànà, and I say this is your fall, ìṣubú ẹ̀rí. Gbàgbé gbogbo àwọn adviser ẹ. I don't care, go and sue me, whatever you want to do. They all this threatening. Ṣé o mo yẹ ọdún tó ti ń bú bàbá Oyèdè, tó ti ń bú bàbá Redeem? How many times lórí bàbá Oyèdépò kí ó lọ fi rí, kó lọ fi lọ́sùn, kó máa fi threatening èèyàn? It means iṣẹ́ ọwọ́ ẹ̀ ò mọ́. That is a simple question. Where is your wife? Where is your children? Simple arithmetic ló di lawsuit, ló di gbá, ló di deformation of character. Ah, are you kidding? Mo fẹ́ advice as a brotherly brother, as brother tó wà lórí fracas, tó wà lórí TikTok, tó wà lórí media, better you lọ withdraw gbogbo lawsuit yẹn, lọ bèrè lọ́wọ́ MFM. Nígbà tí wo yẹsàbọ̀dọ̀ tí bẹ́ẹ̀ tójú bọ́ o, ọgbà yẹ ọgbà tí bẹ́ẹ̀ tójú bọ́ o, ẹ̀hún kí lorúkọ ẹ̀, àwọn blogger ò tí bẹ́ẹ̀ gbé ọ́dísì, ẹ̀hún Mọ̀rin Ìbàdéjọ ò tí gbé, wọ́n sì bẹ́ẹ̀ warm up lọ́wọ́ ni wọ́n á fi lọ, so people cannot talk. MFM, lọ bèrè lọ́wọ́ ẹ̀. 6 years ago, bàbá Oyèdépò, wọ́n sì bú bàbá Redeem, wọ́n sì bú Redeem lẹ́jọ́ mẹ́ta orí bàbá sọ̀rọ̀, bàbá ṣe fẹ́. Àwọn kan sì bú tó sọ pé Oyèdépò olè, Adébóyè olè, Oyèdépò olè. A whole president of Nigeria, Tinubu, ó ní, "I don't go on social media again." Ó ní, "They abuse a lot of me and I don't go there again." I know kí ọ̀rọ̀ ètò dórí social media, Olúwalọ́, àwọn family yẹn á ti pè é. N tó ṣẹlẹ̀ Finland, àwọn èèyàn send ẹ̀ sí mi. Mi ò gbọ́ sórí Finland rí, mi ò gbọ́ pé nǹkan ṣẹlẹ̀ Finland rí, mi ò mọ̀ pé wà tẹ̀yàn kan ní nǹkan kan ní Finland rí. Ohun tí ò yẹ ká máa ti mọ̀. The way tó bá dẹ̀ ṣe wo, lọ bèrè lọ́wọ́ MFM, go and ask FFM, because iṣẹ́ ọwọ́ ẹ̀ ò mọ̀ ló ṣe lọ́ fi lawsuit. And look at what you are doing. You don't care. Wọ́n celebrate, ló ń gbé mega 99, ló ń gbé mega 99 wa. It is time for you, it is time for you to connect with your God. It is time for you to make it right. This is the right time for you to do the right thing. Sorry, birthday tó ṣe yẹn, you know what I love most in my life is birthday, and I congratulate you. I celebrate your birthday. Happy birthday to you, long life and prosperity. But this is not time for you to jubilate. If you have adviser, àwọn adviser yẹn, owó náà ń jẹ lọ́wọ́ ẹ̀, owó owó bó ṣe máa rí owó, wọn bá bẹ́ẹ̀ pe léré, wọn bẹ́ẹ̀ polórin, wọn organize àwọn kíní kan dé, wọ́n fẹ́ ojú rere lọ́dún ẹ̀, wọ́n fẹ́ igbá lọ́wọ́ ẹ̀. Screen record me and send it to Baba Falana and sue me, and you go to hear a lot. N tó gbọ́ rí, you go to hear. Ohun tó gbọ́ rí, wàá gbọ́.
And I respect you a lot. The day I send voice note to you, the way you respond, I so much love it. And I calm down pé ọmọ, ah, Olúwa ló dẹ̀ ṣèyàn bẹ́ẹ̀ o. Ah, mo dẹ̀ respect máa yóò ẹ gbọ́ bó ṣe bá mi sọ̀rọ̀. You don't even know me. Ó dẹ̀ bá mi sọ̀rọ̀. Ah, mo wá respect ká bó ṣe kí ìránṣẹ́ ọlọ́ṣẹ́ débi tó ti wá shock mi jù. Olúwa lọ, ibi tó ti shock mi jù ni pé ẹ má jẹ́ kéèyàn jà fún mi, ẹ jẹ́ kọ́lọ́run jà fún mi. Ah, na so man of God eléyìí o. Yeah, I think you will do the needful. Nǹkan tí mo expect pé, ah, this is bó ṣe ń lọ rí o. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, ẹ̀yin ẹ má jà fún bó ti sọ náà ní ká má jà fún ẹ. Olólùwà, you said God said ká má jà fún. Olúwa ti bẹ́ẹ̀ sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣé Olúwa ló ní kó lọ rí bàbá doctor báyẹn, bàbá lọ́ọ̀yà báyẹn? Ohun Olúwa ti padà, ó ti fagi kédárì ya. Tó bá ní èmi fún ẹ lá advice pé it's better for you withdraw that all this case, lawsuit, defamation of character. Wọ́n bú Adébóyè, màá bú Adébóyè sí, nothing will happen. Ohun tó ń pè ní ìránṣẹ́ Ọlọ́run nìyẹn. So who are you? How old are you? Mo mọ̀ kọ́ mo bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ ṣáájú ẹ̀. Èèyàn ẹ̀hún Bọ́lá ní oní kerosene, ó parọ́ mọ́ mi pé èmi ni mo bá ń sùn. Mi ò olóòrùn, èmi ni mo lọ́mọ, mi ò dẹ̀ dórí, mi ò mọbi tó ń tọ̀ sí rí. Mo bú sẹ́kún ni. Èèyàn ti gbé mi lọ sí Life Camp police station rí, maybe 2001. Ìdòwú, àbúrò Ìdòwú ẹ̀ta ayé ẹ̀ṣẹ̀ Ìdòwú Àlàbá Àlàbá, ó ní mo rape òun, tí ò dẹ̀ ṣẹlẹ̀ rí láyé mi, kò ṣẹlẹ̀ rí láyé mi. Mi ò rape rí láyé mi. Èmi ọmọ tó máa tọ́ mi gbọ́dọ̀ tó ṣẹlẹ̀ méjì kó má gbà torí pé mi ò ṣe. So wọ́n máa kàn wá má gbélébù. So how many times ni Jésù lọ sí lọ tó lọ sí court? Nígbà tó ń kàn má gbélébù, kò máa padà dé, kó lóun dé pẹ̀lú kẹ̀kẹ́ náà, kó lóun fi náà run wọ́n. Wo advice gidi mo fún ẹ o. Ẹ jọ̀ọ́, bá mi screen record bíi ẹ jọ̀ọ́ tọrọ sórí gbà tí ó bá wo orí social media, àwọn ọmọ ayé ìsìn wọn máa lé èpo lójú. Ó rò pé o lè fi bàbá kínní Fálànà, o lè fi keep wọn ẹnu wọn short. Ó rò pé o lè fi lẹ tí n bá pe àwọn ọmọ tí n bá ní Olúwa lọ́ máa sùn mí sí kóòtù, ó yẹ dáwọ́, mo fẹ́ gba lọ́ọ̀yà. Wo àwọn èèyàn máa bèrè fún account ni. They want people, àwọn èèyàn wọ́n ready. What are you talking about? Àwọn èèyàn Adébóyè olè, Adébóyè olè. Sórí ẹni tó respond lọ́wọ́, béèrè lọ́wọ́ Sulaimon. Sulaimon ò lè dé London mọ́ báyìí. Ká ní bọ́ ṣe bu tí ò sọ̀rọ̀, tó dákẹ́, tó ní Olúwa ló máa jà fún yẹn, àánú dẹ̀ ṣe right thing at the right time. Ọmọ sórí tí wọ́n bá bẹ́ẹ̀ tẹnu bọ̀ bó ṣe wà yìí, o ò lè máa dá sùn mọ́. O gbọ́dọ̀ máa lo oògùn orúkọ tó sùn ni. O gbọ́dọ̀, o ò ní lè sùn mọ́. Lọ sórí YouTube, lọ sórí TikTok. Is you, is you, is you the highest. Nǹkan tó ṣẹlẹ̀, bóyá Finland government ti gbọ́ ọmọ ni o, bóyá wọ́n ti gbàyàwó ẹ ni, bóyá ẹ̀kan jẹ́ Canada lọ́wọ́, ibi tó wà, mi ò mọ ibi tó wà. I don't know, mi ì mọ ibi tó wà. The best thing, kó o gbé lọ́ọ̀yà dìde, kó lọ, they should do the right thing. That's it. And you come and tell your world oníṣòro. Everybody ló níṣòro, ló ní nǹkan tó ń bá bara tó ń bá. Hey, hold you as a father, ṣé o feel comfortable bó ṣe rá àwọn ọmọ ẹ for long time ni? You feel, ẹ jẹ́ gbàgbé ìyàwó ẹ, you feel comfortable? Tí n bá pe ọmọ mi ní 10 minutes tí o bá respond, I will feel it, I will be ọkàn mi máa feel bad pé kí ló ń ṣe àwọn ọmọ yìí, wọ́n gbágo 4 years, and the next thing you think you can threaten. Kò ṣe irú èmi tí mo ti sign yìí, kò ṣe irú èmi tí mo ti the highest thing, wọ́n á fún mi ní 2 years imprisonment àbí ojú bẹ́ẹ̀ lọ. Ah, ṣèmi máa wá jáde ó tí n bẹ̀jẹ̀ kú sọ̀ bí mo lọ sẹ́wọ̀n gan, ayé ẹ̀ ta ni church ẹ̀ ò exist mọ́. I'm telling you for real, better you talk to yourself. Má listen sáwọn àwọn adviser ẹ, Olúwalọ. Má listen sáwọn adviser ẹ o. Má listen sáwọn tó wà adviser. Gbogbo wọn fẹ́ jẹ́ lára ẹni. I believe this is tribulation, abi? Abi, let's accept this tribulation. So by using lawyer, it's going to sort out your tribulation, abi? Let's accept this tribulation. So this your lawyer will set it up, or you sue me to court, will keep my mouth shut. I'm not in Nigeria. I will not be in Nigeria for so many years. That's it. Nothing will happen. What are you talking about, Oluwalo? And people keep on giving it to you. You escalate this issue. You escalate it. You make it so go viral. You have never one day addressed this issue. One day, go address it. Ẹ̀yin èèyàn, ẹ fàdúrà ràn mí lọ́wọ́. Mò ń ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ ìyàwó àtọmọ mi lọ́wọ́. Ẹ ṣáà fàdúrà ràn mí lọ́wọ́. Just only one day. The next thing, you go and celebrate your birthday. You come mega 99. Hey! Oh my God. Bàbá Òjó Adé kọrin kan. Níbo là ń bá gbàgbọ́ rẹ̀ o? Níbo là ń bá gbàgbọ́ lọ? Ṣọ́run rere wà ṣá. Mo believe. Táwọn rere bá wà, you will tell us you are going to lawsuit. Ah. Asao. At least it's time for you tó ń la nǹkan kọjá. It is time for you to talk to your God. It is time for you to silence yourself. Nígbà tó o ní ìṣòro lọ́wọ́ and you celebrate. People say, I mean, I see you like this guy don't care.
And I even say, the way I rate you, bí mo ṣe rò ká Olúwa ló dẹ̀ calm o, Olúwa ló dẹ̀ jẹ́yàn Ọlọ́run. I see you that no, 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 because me expect we go celebrate the birthday this time around. Táwọn family kan sunkún páwọn ò rọ́mọ àwọn, táwọn ẹbí ẹ̀gán bá sọ pé yá kó o gbé owó tẹ́ fẹ́ lọ ná àwọn ẹ̀, kó o lọ máa fi bọ́ àwọn èèyàn, kó o lọ máa fi bọ́ ẹ̀. Let me tell you, lọ bèrè lọ́wọ́ Olúkọ̀yà. Bólúkọ̀yà ṣe ń sàb gbogbo àwọn èèyàn ní pépà, ṣé ó stop àwọn èèyàn? Bó ṣe ń fi lawsuit tó ń fi gbogbo ẹ̀ disformation of character, ṣé ó stop àwọn èèyàn? Olúwa lọ láti tí mi bá wo ọ̀rọ̀ Mountain of Fire tí ó bá tó bí ọdún 4, yeah, every day ni fresh. The way you are using lawyer, you are using disformation of tí o bá ní kọ̀lọ̀fín, why are you threatening people? Why are you doing that? Bíbélì wípé olódodo aláyà bíi kìnìún. Jeremiah 20:11, ó ní, ah, oh my God, Olúwa ń bẹ lọ́dọ̀ mi bí akọni ẹlẹ́rù, nítorí náà àwọn tó ń ṣe nínú bíní sí mi yóò ṣubú, ojú yóò tì wọ́n, a kì yóò gbàgbé ìtìjú wọn. All those things you don't have it, abi? And Baba Falana can save you on internet. Èèyàn mélòó ló fẹ́ fún lawsuit, Olúwalọ? Kò fẹ́ mi, kò fún Rotimi Daniel. Tàwọn kan wà, fresh people máa jáde wá and they will be keep on giving you back to back. What are we talking about? And I so much respect ní Olúwa ní kò má sọ̀rọ̀. Olúwa, ẹ má gbèjà mi o. Olúwa ní ká ẹ má gbèjà mi o. Olúwa ló máa jà fún mi o. Olúwa ní ká ẹ má gbèjà sọ o. This is a real man of God. I think òun nìkan ni màá kọ́kọ́ rí tó sọ lọ́rọ̀ báyẹn rí. Òun nìkan. Gbogbo àwọn pásítọ̀ tó bá ti fún wọn lọ́rọ̀ lábàá, wọ́n á lọ respond. Àgàgà Sulaimon á lọ respond. Nígbà tí wọ́n bá Sulaimon wá, tó bá wá sáìsí ẹ̀, ó tún wá lọ́la, ó tún threaten àwọn èèyàn. If you do it, yeah, Interpol, I could send Interpol to you, I could do this, I could do that. Ṣé wọ́n dákẹ́ lórí ọ̀rọ̀ Sulaimon? Ṣé wọ́n dákẹ́? Nobody. Sórí ayé àwọn bàbá wa tí wọ́n máa ń gbàdúrà tí iná tọ́lọ́run jà fún wọn, it is not this generation. Bó o tiẹ̀ ṣe kọ́kọ́ lọ rí lọ́ọ̀yà yẹn, Ọlọ́run yẹn ti padà, kò sí jà kankan tó fẹ́, kò lè gbèjà kankan. Which ìjà ló fẹ́ gbé? Ao àṣà o, baby, àṣà o. Ẹ kí ni disformation tó wà ní ọ̀rọ̀ yìí? Kí ni disformation of character tó wà bẹ́ẹ̀? Where is your wife and your children? So kí ni deformation of character tó wà bẹ́ẹ̀? Ó ní agbọ́dọ̀ bára sọ̀rọ̀ náà. Ẹ wò bọ́n ṣe ń fún Jésù, ojú wa tì í, ojú wa tì í, wọn àfúnni ẹni kò sí Jésù mọ́ ayé ẹnìkan láyé àbáyé Jésù fẹ́ bàjẹ́ ní ẹnìkan sọ bẹ́ẹ̀, and we don't care. Kò dé gún yín, kò gún yín, kò gún yín, kò gún yín. Olúwaṣeyìí, how are you? Ẹ kújọ́ mẹ́ta sà, how are you? Kò dé gún yín. Wọ́n sọ pé ayé Jésù fẹ́ bàjẹ́, kò dé gún yín, kò dé touch yín, kò ah pé torí tèmi ni wọ́n ṣe ń bú Jésù báyìí o, àṣìṣe mi ló jẹ́ kó máa bú Jésù báyìí o. Olúwa bá mi délé pé ah, àṣìṣe mi ló jẹ́ kó máa bá Jésù. Oh, I made a mistake and you need to change. Hi, I need to change. I need to change. You need to change because you are rich. Olúwalọ, you are rich. You well connected. You can call IG today, he will listen to you. Before you can go and see Baba Falana, a lot of money, which I don't have the money. You are rich, you are connected, but this brain is not there for you. You don't have brain. Your brain is low. You just have manipulation to give people prayer points. That's not just ìyà jẹ́ o. Ìyà tani ìyà ò jẹ́ nínú iṣẹ́ ìránṣẹ́? Tani ìyà ò jẹ́? Kò máa sẹ́ni tí ìyà ò máa jẹ́ ní iṣẹ́ ìránṣẹ́. Mo ti lórí òkè ìyá bọ́sẹ̀ rí ní Prestige. Ta ló mo rí òkè ìyá bọ́sẹ̀ ní Prestige? Orí òkè ìyá bọ́sẹ̀ ní Prestige. Afẹ́sọ̀kalẹ̀ lórí òkè báyìí, ṣòkòtò mi ya láti bí. Ẹ wo bí báyìí, ẹ mọ bí wọ́n máa parí ṣòkòtò sí níbí. Ó ya wá báyìí, ó dẹ̀ ya dé bí zip bí báyìí, ó ya dé end bí báyìí ló ya dé. Ṣòkòtò mi ya tán pátápátá níbi tí mo ti ń bọ̀ látòrí òkè. Kò sẹ́ni tí ó lè rí iṣẹ́ ìránṣẹ́ kan. Bàbá abíára, wọ́n jẹ wòlé alágbọ̀n náà ń pè wọ́n. Ẹ̀yin adé ẹ wá sọ̀tàn, wọ́n níyàwó ẹ̀dẹ̀ wá sọ̀tàn nígbà tí ìyà ń jẹ mí bí, nígbà tí kìnnìkan ń jẹ mí bí. Ṣé ìyàwó ẹ tó kọ́ ìyá lára tí mo sọ pé ó bímọ fún mi lára ńgbà tó bímọ lọ hospital, mi ò rówó tí màá fi gba hospital, mo jápa ni. Mi ò rówó hospital san ₦300 bí 180. Mi ò ra nǹkan ọmọ. Àǹtí fún mi tó ń ṣẹlẹ̀ FCDA ló fún mi lówó tí mo fi lọ ra nǹkan ọmọ. Ìyá àtọmọ wà lọ́sibítù bẹ́ẹ̀ ni wọ́n pè mí kí n kó nǹkan ọmọ wá. Àròwó rògùn ọmọ yẹn padà kú ni. So wọ́n béèrè question lọ́yẹ̀ pé wíwá ìyàwó àtọmọ èwo sọ story fún wa. Èmi á wá fún ẹ advice ni o, tó bá dẹ̀ dọ̀la kó bá mi wá sáìsì ni o, kò ní kàn fẹ́mi náà.
Torí ìdí kan àbí èkejì, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo ohun tí ń ṣẹlẹ̀ nínú ìjọ nísìn, èmi ló yẹ kí inú ẹ̀ ó máa dùn jù, ṣùgbọ́n inú mi ò lè dùn torí pé mi ò wá ìṣubú ẹnì kankan. Ìyẹn ṣe vision mi nínú CAC. Ní ọdún kẹta sẹ́yìn, mo pariwo, àwọn èèyàn bú mi. Mo ní alọ́ ó ṣe ìgbéyàwó bàbá, ó sòkú bàbá, ó gbéyàwó ẹ síbẹ̀, ó sí camp, ìyàwó ò sí ńbẹ̀, ó sí ilé ńlá, ìyàwó ò sí ńbẹ̀, ó ṣe radio station, ìyàwó ò sí ńbẹ̀.
Wàá káwọn èèyàn lọ lóyún lọ sí Israel, ìyàwó ò sí ń bẹ̀. Wàá kó, wàá ṣe wàá lọ pín nǹkan lọ́dọọdún, ìsọjí ọdọọdún fún ìlú ẹ, ìyàwó ò sí ń bẹ̀. Wàá tó máa celebrate àwọn ìyàwó oníyàwó lórí page ẹ, your wife are be celebrated. Mo ní kíní màmá lẹ́yìn lọ́jọ́ ọ̀la. Mo pariwo tó ń gbà náà lọ́hùn. Ẹ̀yin náà lẹ jáde ńgbà náà lọ́hùn tẹ́ni mo fẹ́ fi alọ́ promote ara mi, mo fẹ́ fi ló kọ́ ni. Ṣé èmi tí mo ti ja ìjà ìyàwó yìí ní ọdún 3 sẹ́yìn, ṣé mi yóò padà wá wá sórí media tí wọ́n wà máa sọ pé níta lọ́ ṣe dáa concern ìyàwó ẹ̀? I will never do that. Ẹ misquote mi ni. I will never and I will never. Ẹ go back, ẹ lọ wo wàhálà tí mo ti fà lórí ọ̀rọ̀ ìyàwó alọ́. Mi ò dẹ̀ bá jà nípa ìyẹn. Mo gbà ní ìmọ̀ràn gbà náà ni pé ọjọ́ ọ̀la mà léwu, òtítọ́ ọ̀dẹ̀ lè lọ títí ká má ba lọ́jọ́ kan. Àwọn daddy Tọ́pẹ́ Olúṣẹ̀yẹ yìí tí ó ṣẹ̀ṣẹ̀ wá ń sọ̀rọ̀ ní ìsín báyìí, ó wà ní ìgbà náà, ìgbà tí mo pariwo gbogbo àwọn tó dẹ̀ ẹni tó wà ẹ̀sùn ní ibi tí alọ́ ti sí ilé, àwọn tó dúró ní ibi tó ti sìnkú ìyá bàbá ẹ̀, àwọn tó wà ní, àwọn tó lọ sí camp ẹ̀ fún, àwọn tó ṣe tó sí radio station fún, tí wọ́n sí ilé, tí wọ́n sí gbogbo ẹ̀, àwọn tí bàbá Olúṣẹ̀yẹ ordain tó, àwọn ọmọ tí bàbá Olúṣẹ̀yẹ bí sínú ìjọ CAC ni, àwọn bàbá Iyọbí Ọ̀kín, àwọn bàbá Àánú Òjó, àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn ló ṣe é. Ìgbà yẹn, àwọn ọmọ tí bàbá yín bí sínú ìjọ yẹn gangan ló ṣe kìnìún yẹn ló wà lẹ́yìn di àárọ̀ yìí. Àwọn ọmọ tí bàbá Olúṣẹ̀yẹ bí sínú ìjọ CAC ni bàbá ni wọ́n jẹ́ bàbá fún alọ́ àdé. Àwọn ọmọ bàbá yín báyìí, àwọn tí wọ́n bá kọ̀ọ̀pù ni wọ́n wá torí ẹ̀ ń bá mi jà nípa àyín tẹ́ sọ pé mo fẹ́ fi alọ́ ní orúkọ, mo fẹ́ fi ní kankan nígbà náà. Àkàbà tí bàbá alọ́ fi gòkè kò ṣeé lò fún mi. Àkàbà tí Èsìkáyà fi gòkè kò ṣeé lò fún mi. Olórí mẹ́ta ni mo sáàfù, olórí mẹ́rin mo sáàfù lọ́ndà rẹ̀. Alọ́ Ọlọ́run gbé dìde, òun àti Èsìkáyà, orí òkè làwọn ti dìde. Ẹni àkọ́kọ́ tí alọ́ kọ́kọ́ ṣe evangelist lọ́dọ̀ rẹ̀, bàbá òní, bàbá òní ni ní orí òkè rẹ̀. Ìgbà tí ó yá, bàbá ọba Eléríò, ọba Eléríò àti bàbá Èsìkáyà wọ́n ti mọ̀ olórí olóògbé, wọ́n lé bàbá òní sọ̀kalẹ̀. Àìmọye ìgbà tí gbogbo ohun tí alọ́ bá ti, tí bàbá òní bá ti ṣe, tí bàbá òní bá ti ṣe, alọ́ àlọ́gbé bá bàbá Èsìkáyà lọ́lọ́dẹ. Tí n bá dẹ̀ parọ́ ọmọ ẹlẹ́dàá máa ṣèdájọ́ mi. Ọ̀gá alọ́ àkọ́kọ́ tí a mọ̀mọ́ ni ó gbé òun ní Èsìkáyà àti alọ́ lè sọ̀kalẹ̀ lórí òkè, ìyẹn bàbá orí òkè òní tán lé nígbà náà lọ́hùn. Ọdún yẹn lọ́hùn, adámimógo tá adámimógo tí à ń lò fa lọ́ lónìí, kásẹ̀tì àtiwé àkọ́kọ́ tó kọ́ ṣe ni ní orí òkè. Kásẹ̀tì àtiwé àkọ́kọ́ yẹn mo ní tèmi.
Láti gbọ́ àwọn bàbá wa Nọ́sírù nílé Olúwa. Ta ló kù ta fẹ́ dúró de? Ta ló kù ta la fẹ́ fẹ́ràn lọ? Ìyá ìyàwó sọ wípé 4 years ago lélẹ̀, 4 years, ọ̀kan, èjì, ẹ̀ta, ẹ̀rin, àwọn ti gbọ́ láti ẹnu ọmọ àwọn àtọmọ ọmọ. Ta ló wá kù tẹ́ fẹ́ kó ọ̀rọ̀ lọ bá? Ìyẹn ló fi jẹ́ wípé 70% ò gbọ́ nǹkan táwa tán tá à ń sọ yìí. 70% àwọn tó wà ní Nàìjíríà ò gbọ́. Àwọn tó ń tún bá wá gbọ́, ẹ̀yin tẹ̀ ń sọ, tún máa gbé yín ṣépè, torí wípé kí ni? Wọ́n ti fi handkerchief po nǹkan fún wọn, wọ́n ti fọwọ́ bà wọ́n lórí, wọ́n ti rì nǹkan mọ́nú church tó ń tẹ̀ mọ́lẹ̀, wọ́n ti di gbọ́ tayé má gbọ́ tọ̀run, wọ́n ti gé wọn létí lọ. Díẹ̀ nínú àwọn tó wà ní òyìnbó gan, àwọn náà ń ronú bí ará Nàìjíríà. Wọ́n lè sọ pé wọ́n ń borúkọ ìránṣẹ́ Ọlọ́run jẹ́. Ìránṣẹ́ Ọlọ́run mélòó ló ń ṣe bọ́n ṣe ń ṣe ní Nàìjíríà yìí, ní ìlú ibi tí wọ́n wà nílùú òyìnbó? Ìránṣẹ́ Ọlọ́run mélòó ló ń ṣe bẹ́ẹ̀? Ilé ìjọsìn ìránṣẹ́ Ọlọ́run mélòó ló ní nílùú òyìnbó ibi tó wà? Torí tán bá sọ, ẹ máa sọ pé wọn kì í sọ̀rọ̀ fún àwọn ẹni àmì òróró, àwọn àná tí àwọn tán ti fàmì òróró bà. Ẹ jẹ́ ká wá gbọ́ nǹkan tí àwọn pásítọ̀ ọmọ ìlú mi tiẹ̀ ní pásítọ̀ àwọn jẹ́, àwọn daddy pásítọ̀ ọmọ ìlú mi náà jẹ́. Kódà gan, ọmọ ìfijọ́ ni wá, ọmọ ìjàgbá làwọn náà. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó ń sọ.
Àròjọ fún instead kẹ́ ẹ bí wípé ó ṣe jẹ́ ìsìn ló wá fẹjọ́ sùn, ó ṣe jẹ́ ìsìn ló wá fẹjọ́ sùn.
Bàbá Ẹyẹ bí Ọ̀kín tó jẹ́ bàbá fún bàbá wa Olúalọ́ ní bàbá fáwa, òun la ṣe Asian region àṣeyọrí one. Isaac Olú Ẹyẹ bí Ọ̀kín, òun ni wọ́n Násìrì ló fi ń halẹ̀, ló fi ń tún ẹnu pé òrìṣà ńlá of CAC, ògbórí ẹlẹ́mọ̀ṣọ́ of CAC. Kò ní ohun tó ṣe ni, ó máa ní ohun tẹ́ ẹ ṣe náà kó gbórí ẹlẹ́mọ̀ṣọ́ tó sẹ́rí mọ́ ẹ̀. Ẹ ó máa ní ohun tẹ́ ẹ ṣe kó gbórí bàbá tí ò gba nonsense lẹ́yìn sọ pé ògbórí. Ń tẹ̀mí máa sọ fẹ́yìn ni pé ẹ lọ bá, ẹ lọ Pásítọ̀ Ṣẹ́gun yẹn tó mú information wá, ẹ lọ. Èmi ò ní sọ̀rọ̀ kankan lé lórí o, màá kàn advice bàbá Olú Alọ́ ni. Ẹ lọ, kẹ ẹ lọ síbẹ̀, kẹ ẹ lọ, ẹ mú squad yín. Òfin tó bá ti fún yín, tó yẹ pé ẹ̀yin ni chief magistrate, ẹ̀yin ni adájọ́ àkókò yìí, ẹ lọ pe ọlọ́pàá, wọ́n á ṣàkọ́ ọlọ́pàá tẹ̀lé adájọ́, ẹ dẹ̀ lọ síbẹ̀, ẹ lọ arrest wọn. Pastor Ṣẹ́gun yẹn dẹ̀ ló máa lead, òun ni first accused. Tẹ̀ máa kọ́ fi handcuff sí lọ́wọ́, ẹ wá mú lọ ibi tíyàwó Olú Alọ́ wà yẹn. Ó dá Olú Alọ́ ò mọbẹ̀ o, Pastor Ṣẹ́gun ló mọbẹ̀. Ẹ jẹ́ kí Pastor Ṣẹ́gun mú yín lọ síbẹ̀, simple as ABC. Àbí kẹ́ ẹ lọ gbé wọn nídìílé ìyàwó bàbá Olú Alọ́ kí wọ́n máa fọ́ gbogbo eléyìí tẹ́ ẹ̀ ń sọ yẹn. Ọ̀rọ̀ ọlọ́jìnà bí ìgbà tẹ́kàn fẹ́ fi máa tajà orí social media, máa sọ ọ̀rọ̀ tó simple gan tó yẹ kẹ́ ẹ ti ní kán target Pastor Ṣẹ́gun, kán dìímú gírì, kán bẹ̀rẹ̀ sí ní wọ́ kiri. Advice tí máa fún bàbá Olú Alọ́ ni pé nínú gbogbo ìrìn àjò láyé, bí ayé bá ti ń kígbe lórí nǹkan kan jù, ẹ sọ fáyé pé bó ṣe rí leléyìí. Ẹ sọ fáyé pé bẹ́ẹ̀ báyàwó yín jà tí ò sí lọ́dọ̀ yín mọ́, èèyàn ò ń ṣe tuntun. Ẹ lòmíì nínú ayé gan, ẹ lọ wo ibi tó fìyàwó ẹ̀ sí. Bàbá àwọn tó ń sọ̀rọ̀ yìí náà, ẹ lọ wo nínú gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yìí náà, bàbá wọn lè ti fẹ́yàwó méjì mẹ́ta. Ẹ lọ béèrè pé bo ni bàbá wọn fẹ́ wọn sí. Àwọn tí bàbá wọn ò tún lé wọn ṣe, tí wọ́n fẹ́ sọ pé wọ́n fẹ́ mójú bọ́lé ẹlòmíì. Tíjà bá wà láàrin ẹ̀yin àtìyàwó, ẹ jẹ́ kó yé wọn pé Mr. Standing ló wà, ìyẹn normal. Tíyàwó yín bá sick, ẹ jẹ́ kó yé wọn pé ó sick, kí ló fa sickness ẹ̀, kan diagnose ẹ̀. Àtìyàwó àtọmọ, ibo ni wọ́n wà? Ẹ jẹ́ kó yé wọn pé ok, bó ṣe lọ rẹ̀, àwọn ọmọ mi rẹ̀, ìyàwó mi rẹ̀, simple as ABC. Tábàjà àti ìjà, simple, àwọn ọmọ wà lọ́dọ̀ ẹ̀, ó gba igbá kan àwo kan, ohun tó bá ṣẹlẹ̀ ń bẹ̀ fáwọn tó bá bá yín ni o. Mi ò sọ pé lórí social media o, because I cannot be stupid. Kó má wàá bá mi kó sọ pé bó ṣe bá mi sọ lórí social media, kí n jáde wá bá sọ social media. Ìwé tí social media gbé fún yín tẹ́ fi jẹ́ judge pé kí wọ́n máa bọ̀ lórí social media, the only power you have ni pé a máa sọ̀rọ̀ ẹ̀ káàkiri, a máa ba ayé ẹ̀ jẹ́, kò ju gbogbo ẹ̀ náà lọ. I respect that man. That man wrote me that mo respect ẹ gan, because kò sí bí ènìyàn ṣe máa wà tí ò ní sírú wọn. But àwọn nǹkan kan lèmi kàn fi máa ń go against wọn. Kan máa ẹni tó ò tí ì rírí, tó gbọ́ tẹnu ẹ̀, tó mọ bọ́ yẹn ṣe, tó kàn mú ẹjọ́ wá. Even ọlọ́pàá tó bá lọ fi ẹjọ́ sun ọlọ́pàá gan, tó bá fi ẹjọ́ sun ọlọ́pàá pé ọlọ́pàá wọ́n fi ẹjọ́ sùn, wọ́n máa kọ́kọ́ lọ invite ẹni yẹn, wọ́n máa bá sọ, ó gbọ́ o kò gbọ́, ó wá o kò wá, wọ́n á sì kọ́kọ́ make sure pé àfi káwọn kọ́kọ́ rí iná. Kì í ṣe pé wọ́n máa bọ́ sórí social media, wọ́n sọ pé aṣèré Olúkọ̀yà, aṣèré kìnnìkan Ezekiah, aṣèré kìnnìkan, aṣèré igbá, aṣèré gbogbo wọn, aṣèré yẹn. Èmi ò rí sí náà. A máa gbé èpè burúkú firigidi gbọ̀ngàn. Wọ́n ní ilé la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde. So pẹ̀lẹ́ la fi ń pẹ̀ tútù pẹ̀lẹ́, àbáwọn náà ṣe ń sọ Yorùbá yẹn. A ò lè máa kàn déédéé bọ́ sórí social media kí dẹ̀ máa pe àbá oníbàbà torí pé ẹnìkan wá síwájú mi, ó wá rojọ́. Ẹjọ́ ló wá rò, ẹjọ́ lẹni yẹn wá rò. Kò mọ bí tó ti, kò mọ bí tí ẹni yẹn ti ń bọ̀, kò mọ ohun tó ṣẹlẹ̀, kò mọ ohun tó ń gan ṣe lọ́hùn. Ó dẹ̀ déwájú yín, ó dẹ̀ ti wò pé social media wọn kì í gbẹ́jọ́ rò, wọ́n bá wọn yẹ̀yẹ́ ẹ̀. Dẹ̀ mọ̀ wípé ẹ̀sà bí rọ́bà lọ lógún ọdún, ọjọ́ kan péré lòtítọ́ máa bá a. Gbogbo dájọ́ dájọ́ ayé kó mọ bí wọ́n ṣe ń dájọ́, gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ kó mọ bí wọ́n ṣe ń sọ̀rọ̀. Èmi ò ní bá wọn jókòó síbì kan fọwọ́ lẹ́rọ̀ láti wo bẹ́ẹ̀ nìkan ṣe fẹ́ ṣubú o. Mi ò ní bá wọn jókòó síbì kan láti fọwọ́ lẹ́rọ̀ láti wo bẹ́ẹ̀ nìkan ṣe fẹ́ parun. Ẹ jẹ́ ká mọ bí a ṣe ń béèrè ọ̀rọ̀, ẹ jẹ́ ká mọ bí a ṣe ń ṣe ohun gbogbo. Wọ́n ti fún wa láàyè láti máa post photo anybody, wọ́n ti fún wa láàyè láti máa post eléyìí tí mo ń ṣe ń sìn, ẹ máa tó tó gbé ohun tí mo sọ yìí ń sìn, wọ́n máa yọ ọ̀rọ̀ tèmi náà ń bẹ̀. Èmi ò dẹ̀ kí ẹ̀ so kí n bá yín jáde kí n máa parọ́ pé ibo lọmọ ẹ wà, ibo lọmọ ẹ wà. Ẹ láwọn aláṣẹ CAC ò sọ̀rọ̀ àwọn.
Mo rò pé ẹ ti gbọ́ nǹkan tí àwọn náà sọ. Ta wá lè nìyẹn Ọlọ́run? Ta ni ká wá dúró dè? Nínú nǹkan tí brọ́dà mi yìí, tí mo lọ́mọ Ṣàgámù ni wọ́n, nínú nǹkan tó ń sọ yìí àti èyí tí Nasiru sọ, ojú wo lẹ fi wò? Hmm? Ọmọ ò sọ̀rọ̀ síta o. Wọ̀ ṣe rí pé nǹkan tí brọ́dà mi tó ń sọ̀rọ̀ last year sọ, at the end of the day, bí ọ̀rọ̀ àwọn ìwé kan tán kọ ní pé ọ̀rọ̀ wọn takora wọn. Wọ́n ní tó bá já wọn ní àwọn ò ní bọ́ta, àwọn ò ní wá dáhùn, bó ó yẹ kán ṣàlàyé ibo lọmọ wà, ibo nìyàwó wà, ibo ni kinní kan wà, ibo ni wájà. Fún ìyá tó bí ọmọ ẹ̀, fún àwọn ẹbí ọmọ tó ń fa ìyàwó lé ẹ lọ́wọ́ nìyẹn o. Ẹ gbà wá, ẹ rà wá kalẹ̀. Ẹ ṣe kí ni? Ẹ gbà wá, ẹ rà wá kalẹ̀. Wọ́n wá mú àwọn tó jẹ́ wípé, ṣé rò wípé tọ́rọ̀ ayélujára yìí ò bá ṣe mú àwọn ìgbà táyélujára ò tíì sí, àwọn tó jẹ́ wípé wọ́n ti pa sí ayé. Nígbà táyélujára yìí náà wà, àwọn tó ń bẹ̀rù wípé, ah, tí tó bá gbọ́ kí ló fẹ́ sọ nípa mi, ó yẹ kí n gbé jáde, bọ́ má jẹ́ kí n gbé jáde. Àwọn tó ń para wọn díẹ̀díẹ̀ nínú ilé.
Ọ̀rọ̀ yìí kò tí ju ọ̀rọ̀ 2 months ago lọ, tí àwọn ìyá yìí dẹ̀ ti ń bò mọ́ra láti bí ọdún 4. Lótìtọ́ àtòdodo ni òun àti pa ẹ̀ níjà ṣẹlẹ̀ láàrin wọn lóòótọ́ ni, bọ́ Ọlọ́run ló sọ wípé àṣírí máa tú. Èèyàn kan lè yan lọ́lọ́run máa lò fẹ́ẹ̀yàn kan. Ọlọ́run jẹ́ àṣekòǹgẹ́ oríire ni. Torí èyí tí brother mi ń sìn tó ń sọ wípé ẹni tó wá sọ̀rọ̀ ìgbà tíjà wà láàrin wọn ni òun ló yẹ kán mú dáadáa, òun ló yẹ kán ṣe kinní kan. Ọ̀rọ̀ yẹn náà fà ìdí àtakora wọn, torí àwọn náà tún sọ ń bẹ, wọ́n tún pass message. Ṣe mọ̀ pé ó depend lórí pé bọ́n bá yẹ jẹ́ pàdé sí. Ṣe mọ̀ pé àwọn pàdé kan wà, ẹ ní lè sọ̀rọ̀ tán. Gbogbo àwọn people yìí pátápátá, ẹ́ àwọn ènìyàn Ọlọ́run, wọ́n ti bá Ọlọ́run kúrò ní orílẹ̀-èdè Áfíríkà. Àwọn ènìyàn tán rì míì tán kù. Ẹ bá ń parí ẹ̀ lé, ẹ bá ń fílẹ̀ ní comment section. Bọ̀ lọ́dọ̀ ti tèmi, ṣe rí àwọn èèyàn Ọlọ́run, àwọn ti bá Ọlọ́run fò sókè. Bọ̀ àwọn tó kù ń sìn, àwọn tó kù lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, pẹ̀lú gbogbo nǹkan tẹ́ fojú rí ní ilẹ̀ máa fi mọ̀ wípé bá Ọlọ́run rẹ sọ̀rọ̀ nínú corner peace rẹ nínú ilé rẹ. A wá bẹ̀rẹ̀ sí ní tẹra mọ́ online prayer. Nǹkan tó wà nínú ọ̀fà ó jẹ́ ìṣẹ̀lẹ̀ gbogbo ẹ̀ náà lórí owó ni. Ìwọ tí ẹ gbìyànjú ẹ̀ wò, I'm telling you. Ṣe mọ̀ pé wòlíì náà lèmi náà? Ok, ó dìgbà tí má bẹ̀rẹ̀ sí ní wọṣọ wòlíì mi lẹ máa fi mọ̀ pé wòlíì ni mí. Ìwọ try ẹ̀ wò fún odindi 3 months, má jẹ́ kó pé 6 months. Má pè anybody, má ṣe online prayer, gbàdúrà fúnra rẹ̀. Àbọ̀n ṣe online prayer gan ló máa wí pé torí ẹni tó ń bá ṣe online prayer yẹn ni. Ẹ wo èyí tó ṣẹlẹ̀ náà pẹ̀lú ẹni tó sọ wípé because ó ti mọ àṣírí wọn, ó mọ nǹkan tó wà nísàlẹ̀ kòkò. Torí ẹ̀ ló sọ wípé òun ò lè fi orúkọ pásítọ̀ kankan ṣe àdúà. Ìyẹn ló fa wàhálà o, ìyẹn ló fa wàhálà o. At the end of the day, yálà bó ṣe kọ́, yálà wọ́n ṣe àkóbá ẹ̀ ni, ó padà jẹ́ Ọlọ́run pé bọ̀ gbogbo wa la wálé ayé, gbogbo wa náà là ń lọ. Àwọn people yìí kàn wálé ayé máyà ni, wọ́n kàn mú ilé ayé yẹn, wọ́n kàn wá máyà ni, torí pé gbogbo nǹkan ọrọ̀ ayé tó ń rí ní left and right, òun ló ṣe wọ́n tó ṣe dàbí wípé àwọn Ọlọ́run gbélé ayé lé lọ́wọ́. Tó dẹ̀ jẹ́ wípé nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ wọn tó fi tẹ òun ló wà kákàkiri táwọn wò yìí. Ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àtàbúrò mi, ojú wo lẹ fi wò? Báwo lẹ ṣe rí sí? Ẹ bá wa fílẹ̀ nínú comment section. Ojú òní tiwa. A ti jẹ̀yà lórí àwọn ọmọ, a ní jẹ̀yà lọ́wọ́ wọn, a ní jẹ̀yà lọ́wọ́ ọkọ ọmọ wa, a ní jẹ̀yà lọ́wọ́ ìyàwó ọmọ wa lágbára àṣẹ̀dá. Àwọn ọmọ wa ò ní ṣíléyà o. A ní lọ ìrìn àjò àlọ́ tí lágbára lọ́wọ́ Ọlọ́run. A ní sunkún gbóná, a ní sunkún korò, a ní bá wọn, wọn ò ní péjọ ìbànújẹ́ lé wa lórí lágbára lọ́wọ́ Ọlọ́run. Wọn ní gbòkú ọmọ káwa mọ́lẹ̀ o. Orúkọ tèmi ò tí ì yàtọ̀, kò tí ì yí padà gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀. Ayé ọpẹ́ yọ, Dr. Zabby Talk Show, ọmọ yín, olólùfẹ́ yín. God bless you. Ẹ má gbàgbé láti bá wa taari ẹ̀ káwọn ẹlòmíín náà kán tún lè gbọ́, kán tún lè taari ẹ̀ náà. Ẹ dẹ̀ má gbàgbé láti fi comment tiyín náà sílẹ̀. Ojú wo lẹ fi wò? Báwo lẹ ṣe rí sí? Báwo lẹ ṣe rí sí? Ẹ bá wa dá sí. Ẹ̀yin náà fi nǹkan kan lẹ̀ nínú comment section. Ẹ bá wa type ló ń jẹ́ bẹ́ẹ̀. Bí báyìí la máa mú ètò wá sílé, la máa mú wá sí òpin sí, la máa fi tì sí ní ọjọ́ títí òní. Kọ́lọ́run má kọ àtúnrí èmi àti yín lágbára lọ́wọ́ Elédùmarè. God bless you. One love. Bye for now.
Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.